Tí yóò kọ́ mọ́ o. Obìnrin Aminatu rè o, màmá Àwálù o. Alájà mi ìdọ̀tún ló kí gbogbo lé. Màmá Àdínní ní Queen of Music. Ayẹyẹ Ismaila mi kú oríire. 3-1 program. À ń ṣe launching album Amòye Àgbàní. 25 years on stage. Ó tún ṣe birthday ẹ̀ lọ́jọ́ òní. Onífẹ́ iṣẹ́ àṣemọ́ Alhaji Ibrahim ọ̀mẹ́lẹ́sìn ní táǹkẹ̀ mọ́kìyín kéyìí smoothers olówó orí àmìrà. Olówó orí Àjíkẹ́. Gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ tó ń bẹ níbí gbogbo yín la kí. Gbogbo àwọn àfáà wa gbogbo yín la kí. Gbogbo ẹ̀yin tá a pè tẹ́ ẹ wá. Ẹ ṣé àdúpẹ́, ayọ̀lẹ́ máa bá lé. Alájùrá ìmì mi elópo. Bámi kí Túndé elópo, ẹ ṣé àdúpẹ́ kó àgbọ̀dìde wa. Àyàn mímọ́ Táírò, ẹ ṣé àdúpẹ́. Kéyù Smoothers Ajá Abubakar. Bàbá bàbá Túndé. Bàbá Tíyé Túndé. Bàbá Kàfílátò mi, bàbá Bíńtà. Alájùrá ìmì Báláró gọ́fúnà. Abdul gbogbo ẹgbẹ́ onílù pátápátá gbogbo yín la kí. Ẹ ṣé adúpẹ́ kú àgbọ̀dìde wa. Alájà mi náà tó dé mi ládé. Alájà mi náà tó dé mi ládé. Àyàbá Túndé Aláìndé màmá àwa lò. Kó má rẹ̀ mí kí n kọ́ má ṣàlàáfíà mi. Kàkà kó rẹ̀ mí máa múra ròdòdò mi ládé. Ọgbọ́n àti ìmọ̀ta fi ń pèdè kọ́ lọ́ba ṣe pa. Kẹ̀mí mẹ́gùn látàrí ẹ̀sìn jíṣọ́ lọ ọpẹ́. Oníṣẹ́ ńlá Muhammadu ọmọ Àmínà. Níbi tó jíṣẹ́ Ọlọ́run dé tọ́ lọ́jọ́ fi dé. Àwọn òǹlàfà ọ̀rọ̀ ṣídùn ibẹ̀ náà ti gbé. Abubakar Umar Ali Usman. Níbi tán bá dé làwọn àfàsígbéṣẹ́ tí wọ́n. Yétúndé èmi náà tún mójúṣẹ́ Ọlọ́run. Pẹ̀lú ọgbọ́n pẹ̀lú ohun tọ́lọ́run fún mi. Pẹ̀lú ọgbọ́n pẹ̀lú ohun tọ́lọ́run fún mi. Pẹ̀lú ọgbọ́n pẹ̀lú ohun tọ́lọ́run fún mi. Gbogbo ìṣọwọ́ olórin tó bá níbí gbogbo yìí ni mo kí pátápátá. Akọ́là fọmọ olórin iṣẹ́ wa kò ní iṣẹ́ o. Abdulgani omi ò sí lò. Owó èlòpọ̀ níṣẹ́ yìí kò ní ní iṣẹ́ láéláé. Ẹ̀rí afẹ́wọ́dún tuntun 2019. Ọdún eléyìí kò ní fẹ́ iṣẹ́ àṣemọ́ fún kó wá lọ́lọ́ níṣẹ́ ńlá. Lọ́lá mọ́mọ́ mi bàbá Fátímọ́. Ayọ̀yẹmí Ismaila mi, happy birthday to you, long life and prosperity. Ìgbádùn ọdún kan ni